والأرض هو العزيز الحكيم. والصلاة والسلام على أشرف المرسلين إمام الأنبياء سيدنا ومولانا محمد عبد الله بن عبد الله وآمنة أبا الفاطمة سارة ورقية وإبراهيم وقاسم الفاتح لما خلق والحاتم لما سبق الناصر الحق بالحق والهادي على صراطك المستقيم وعلى آله حق قدره ومقدار العظيم. وحد أحد فرد صمد كفوا أحد ما مثله كفوا أحد الله جل ربنا محمد نبينا وكآبة قبلاتنا وقرآن كتابنا وكلنا محمد وحد أحد فرد صمد. يا همة شيخ الإسلام إذن لنا بهذا المدد فلتأتي في بنصرة تأتي لنا بالصبر كاملة طيبة إسلامية. سلام الله عليكم ورحمة الله وبركاته. Alhamdulillahi Rabbil Alamin. Adúpẹ́ fún Ọlọ́run, ọba àwọn ní ọba gbogbo ìgbà, alágbára lórí gbogbo nǹkan, ọba tó wò ó tó mọ̀ọ́mọ̀ tó ṣàánú èmi àti ó fi Islam ṣọ̀kankan títí wa. Wọ́n ní kò sóore kan tí Ọlọ́run bá ṣe fún ẹ̀dá tẹ̀dá lè ronú lé lórí tó kọjá pé kó fún ní dínì Islam. Ọba náà ni a wá dúpẹ́ fún, abẹ́ kó mọ́ yọ wá àtàwọn àtàrọmọdọ́mọ kó nú ẹ̀sìn yìí títí tí ó fi dọjọ́ gbẹ́gbẹ́. Atọ́rọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún ọ̀gá wa, aṣíwájú wa, olùmọ̀nà wa, ẹni tí Ọlọ́run ní kó wá ṣàánú fún wa, Ànábì wa Muhammad. Bá a kẹ́ àwọn ará ilé rẹ̀, bá a kẹ́ àwọn sàábà rẹ̀, bí àwọn ká bá a kẹ́ àwọn tábìí tàbíìn, gbogbo àwọn ìmáàmù àyímọ̀ye tí wọ́n ṣiṣẹ́ tí wọ́n jẹ́ kí iṣẹ́ tá Ànábì wá ṣe, wọ́n jẹ́ kó parí, wọ́n jẹ́ ó gbófo, wọ́n tún ṣàtúnṣe lórí rẹ̀ sí ní bá a kẹ́ gbogbo wọn. Ó fún wa lórí Mọ̀lánà Sheikh Ahmad Tijani Sheikh Islam Alhaji Ibrahim Niass, Mọ̀lánà Sheikh Abdul Qadir Kailani wa Jailani àti gbogbo orú wọn tó tún ṣiṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ lọ. Lọ́dọ̀ wa nítòsí wa Nàìjíríà, bàbá Sọ́ìbùl Kubra Fadilati Sheikh Adam Abdullahi Al-Alori àti bàbá Mọ̀lánà Sheikh Kamaluddin Al-Adabi àti gbogbo orú wọn tí wọ́n ṣiṣẹ́ lọ rẹpẹtẹ lọ tí wọ́n gbẹ tán náà ń gba iṣẹ́ náà lọ́wọ́ wọn, àwọn tó ń bẹ láyé, àwọn tó ti bẹ nínú sàárè inú ọlọ́mọṣàbá kẹ gbogbo wọn. Ó wá fi dórí àwọn òbí tán kọ́ wa, àwọn àfáà tán kọ́ wa, gbogbo àwọn tó rọ̀ wọ́n ṣe wá lákì tá a ka tíra wọn ni ọlọ́mọṣàbá kẹ gbogbo wọn. Àbáríkàlẹ̀ la ilaha illallah. Tó fi dórí àrọ́mọdọ́mọ àwa náà àtàrọ́mọdọ́mọ wa títí tí ó fi dọjọ́ ẹ̀san. Ẹ rí ọmọ ìyá mi, Ìsìláàmù ẹ̀sìn tí ó dáa púpọ̀ ni, àmọ́ bó tí wá dáa tó náà, ó ní ìdí kí a máa rán ara létí. Ẹ rí pé gbogbo ìgbà tí Ọlọ́run bó bá sọ̀rọ̀, tí ó bá bèbè àti yín sọ̀rọ̀ náà Al-Kùránì, tí ó bá pè wá gẹ́gẹ́ bí ọmọ ènìyàn ní ayé ànásù. Àwọn àgbàlagbà ní tá ń pè bẹ́ẹ̀ náà ni olùgbàgbé, ẹni tó jẹ́ pé bó bá gbọ́ lénìí, ó ṣeé ṣe tó bá di lọ́la kó tún ti gbàgbé. Àfi ká máa rẹ́ni rán wa létí, àfi ká máa fọ̀rọ̀ Ọlọ́run ọba rán wa létí. Torí ẹ̀ lọ́lọ́run máa fi sọ gbogbo ìgbà náà nígbà tí ń sọ̀rọ̀ Al-Kùránì, á ní pé ẹ̀sìn ronú nípa ọ̀rọ̀ mi tí mo fi ránṣẹ́ sí yín, òun náà ni ọ̀rọ̀ rẹ̀. Àwa bẹ́ẹ̀ ni èyí tó bá a sọ̀rọ̀ lónìí náà, ọlọ́mọṣàjẹ́ ó wúlò fún wa. Wọ́n ní tí wọ́n mọ bá a sọ̀rọ̀ lé lónìí, òun náà ni pé tálẹ́ńtà lè pè ní who is a productive Muslim? How can you be productive as a Muslim? So èyí ni tí wọ́n mọ bá a sọ̀rọ̀ lé lórí. Ẹni tí wọ́n mọ bá a sọ̀rọ̀ lé lórí, bàbá wa tí Ọlọ́run ní kán dá pé láwọn ni ẹni tí Ọlọ́run pè ránṣẹ́, ẹni àwọn bàbá àtàná ṣe Ọlọ́run ní kó yanjú, àwọn náà tó ń ṣe lórí àgbẹ̀ ọ́ ni. Ọlọ́run wọlá nínú ọlá rẹ̀, má jẹ́ kó wọ́n dá wọn lọ́nà. Àbáríkàlẹ̀ la ilaha illallah. Fún wọn lẹ́mìí gígùn àtàláfíà látẹ̀dá fi ṣiṣẹ́ náà pẹ́. Àbáríkàlẹ̀ la ilaha illallah. Wọn náà ní Fadilat Sheikh Alhaj Ibrahim Muhammadu Toyib Alwajud, bàbá wa ní a máa ń pẹ̀lú Ibrahim Yasi. Àbẹ̀ọ́ni Ọlọ́run wọlá bàbá tí ẹ̀ ń bá dórúkọ ni ní bá Mọ̀lánà Sheikh Islam Alhaji Ibrahim dórúkọ kéèyàn má rí lára rẹ̀. Ọlọ́run ní ká máa rí lára yìí, àní sí lára yìí ọlọ́mọdé ọkàn yìí láíláí. Ọlọ́run wá wọlá títí bàbá tàná iṣẹ́ tó ṣe tọ́lọ̀ ní kó yanjú. Ọlọ́run àwọn ọmọ náà àdé pípọ̀ ìláfẹ́ ọlọ́mọṣẹ́ bá ṣe gbogbo wọn àti gbogbo àwọn mòrídí àti títí òdòdó lọ́jọ́ ẹ̀san. Bila haula wala quwwata illa billahi al-aliyyil azim. Wa salamu alaykum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صلاة تمتعه الأزل والأبد زمانا ومكانا، مضروبة في كل عدد بعد ما في علمك يا الله يا واحد. واصحب لنا بما بالفضل والرضا والأمن ما للأقطاب والمفاتيح والأفراد، وعلى آله حق قدره ومقدار العظيم. اللهم يا ألف صل وسلم على الباهي ونقطته وشكلته صلاة تعرف لنا بها يا واهب عاد القلوب، وتفتح لنا أبواب المغلوبات بسر ألف والباهي ونقطته وشكلته يا ذا الجلال والإكرام، وعلى آله حق قدره ومقداره العظيم. رضا الله عن كتب المكتوب مولانا الشيخ أحمد بن سليم التجاني رضي الله تعالى عنه، ورضي الله عن منبه الإرفان ومفيد الأسرار ومنور البصائر حول الأبصار محيا القلوب، محيا القلوب الأموات بأرواح الهدايات، الجامع بين الشرعية والحقيقة وسعادة الأنام مع مولانا شراء إبراهيم إنياس رضي الله تعالى عنه وأرضاه وأنا به آمين. وعن كلام فائدته مولانا سيدي علي سيزي
رضي الله تعالى عنه.
وعن جدي مولانا شيخ محمد مصطفى زاجر الكفار، ومولانا شيخ محمد طيب الوجود، وصاحب الولاية الكبرى مولانا شيخ آدم عبد الله الألوري.
رضي الله تعالى عنه.
Akí Ọlọ́run, akí ànábì Muhammad,
صلى الله عليه وسلم.
Akí àlùfáà àgbà Maulana Sheikh Ahmad Tijani, bàbá wa àgbà àpèráràn ṣe gbogbo gbà, Maulana Sheikh Alhaji Ibrahim Niass radiyallahu ta'ala anhu. Àtàtàrà tí wọ́n kí bàbá wa Maulana Sheikh Mustapha Zakir al-Kufar wal-Munafikin, bàbá jáde mọ́kìfìrí radiyallahu ta'ala anhu. Àtàtàrà tí wọ́n mú kí bàbá mi Maulana Sheikh Muhammad Tayyib al-Wajud radiyallahu ta'ala anhu. Mo wá tàtàrà tí wọ́n mú kí bàbá wa àgbà Kọ́mùsùl Ulum Maulana Sheikh Adam Abdullahi Al-Aluri, bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi, bàbá wa Alágbàjì, gbogbo àwọn àlùfáà wa tí a gba omi mímọ̀ lẹ́nu wọn, àwọn tí wọ́n ti lọ nínú wọn. Bismillah kul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Wọ́n bẹ̀rẹ̀ látorí Alifatul Am Maulana Sheikh Muhammad Mahi Niass wa Lisanul Faida ma Maulana Sheikh Muhammad Mahi Sise, tó fi lórí bàbá wa Imam al-Arifin Maulana Sheikh Ahmad Tijani, Maulana Sheikh Ahmad Tijani Sise, bàbá wa Mudirul Markaz, àlékún ẹ̀mí gígùn, àlékún àláfíà nínú iṣan ara, nínú ẹ̀jẹ̀ ara, nínú omi ara, kọlọ̀mbà ṣe fún wọn. Bàbá wa àgbà Maulana Sheikhan Maulana Sheikh Muhammad Musa Tayyib al-Wajud, àlékún ẹ̀mí gígùn, àlékún àláfíà, kọlọ̀mbà ṣe fún wọn. Wọ́n sọ̀kalẹ̀ sí ààyè wa ní àsúnàláwù kí látọ̀dọ̀ àwọn ìmáàmù wa Sheikh Misbahuddin, tó fi lórí gbogbo àwọn àlùfáà pátápátá àṣìbọ̀ lórí kíkiri, tó fi lórí bàbá wa arówóràn wọn, ó fi bàbá arówóràn wọn kí gbogbo jàmá lọ́kùnrin wípé salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Wọ́n kí àwọn ìyá wa ó dílẹ̀ ó dẹ̀rọ̀, àwọn ìyá wa tó já sí pé ní ọ̀dọ̀ wọn náà lànábì gbé àwọn wọn ní ànábì.
صلى الله عليه وسلم.
Àwọn tó já sí pé ní Ọlọ́run nífẹ̀ẹ́ wọn púpọ̀, odindi súrà Ọlọ́run fi jíǹkí wọn ní Kùránì.
الله أكبر.
Ààrí àti àwọn àbáwọn àbá ṣe ṣiṣẹ́ tó ní ìṣẹ́ àti ìrí Súrátù Rìjálì, Súrátù Nìsáì nìkan náà ló wà. Ẹ gbọ́rọ̀ tó lẹ́yìn màmá wa.
Allahu Akbar.
Akí gbogbo àwọn bàbá wa náà pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Alaikum salam wa rahmatullahi.
Mọ̀ọ́dún tí wọ́n fún mi, mo kí àfáwà àgbà Sheikh Muhammad Isa Ayatollah
Ayatollah Muhammad ibn Muhammad al-Awwal.
Ibn Muhammad al-Awwal Radiyallahu ta'ala anhu, ọlọ́dí àrí pẹ́ o.
Radiyallahu anhu. Amin ya Allah.
Gbogbo kúlù ọ̀dọ̀ yín ló wà.
Ọlọ́run jẹ́ a rí yín pẹ́.
Àwọn lọ́tún lósì.
Kí bàbá wa náà ṣe bàbá Mukadam Sherifuddin, Ọlọ́run jẹ́ kí a rí àwọn náà pẹ́. Mọ̀ọ́dúnwò tí wọ́n fún mi, òun náà ni man huwa al-muslim al-mumtaz, tálá lè pè ní a productive Muslim. Topic yẹn, topic tó kẹnu tó pọ̀ púpọ̀ ni. Èmi tí ń ṣe ìwé kékeré kan tẹ́lẹ̀ lórí topic kó tó di pé Asbunallahu wá throw question yẹn sí mi. Mo wá wò pé ẹ wò pé ọkàn ń ríran ni. Man huwa al-muslim al-mumtaz, ta ni a lè pè ní productive Muslim? Al-Qur'an, ba'da isti'aza wal basmala, a'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Topic tó wà complex, tó kẹnu púpọ̀ ni. Ṣùgbọ́n àmọ́ ní kéékèèké ibi tá bá lè dé mẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, tí ìwé náà bá jáde, gbogbo wa náà ni a padà jàǹfààní ẹ̀, àlùbáríkà mẹ́rin wájú Ọlọ́run. Al-Qur'ani ní Bismillahir Rahmanir Rahim, wal asri. Ó ní ìrẹ́ Ànábì, sọ fáwọn àlúmọ̀ rẹ̀
Sallallahu alayhi wa sallam.
bá ti wà nírọ̀lẹ́ ayé, wal asr, ìrọ̀lẹ́ ayé láwa, innal insana lafi khusr. Gbogbo àwọn èèyàn pátá, ẹ̀rí pé ìsánù lọ́lọ́run ló mẹ́. Ọlọ́run ò pé innal mu'minuna, kò pé innal mu'minati, ó ní innal insana lafi khusr. Gẹ́gẹ́ bí nǹkan tí àwọn àlùfáà wa sọ lẹ́ẹ̀kan, ó ní wípé ànásù, a máa ń gbàgbé nǹkan, òun lọ́lọ́run ṣe ń pè wá ní ànásù. Òun ló ṣe sọ nínú àyà ẹ̀ pé innal insanu, ọmọ èèyàn láyé onígbàgbé ni wọ́n, làfi kú sírí, gbogbo àwọn èèyàn ní jámúrù ń bẹ nínú òfò. Àwọn wo lọ́lọ́run wá yọ, ló fẹ́ bọ́pá, ló fẹ́ bọ́ra kúrò nínú òfò yẹn? Illal ladhina amanu. A rí pé ta bá gbé mọ́tò kalẹ̀, bàbá wa Sheikh Isa, ta bá gbé mọ́tò kalẹ̀ nísìnyí, táyà mẹ́rin ni mọ́tò ní. Without one tire, mọ́tò yẹn ò ní move.
La hawla wala quwwata.
Tó bá move gan, yóò dẹ̀gbẹ́, yóò máa ṣe gbùdùgbùdùgbùdùgbùdùgbùdù. So mẹ́rẹ̀ẹ̀rin yẹn, òun ni irinṣẹ́ tí a gbọ́dọ̀ ní as a productive Muslim la fi lè bọ́pá kúrò nínú òfò tí Ọlọ́run ń sọ. Innal ladhina oní wal asri innal insana lafi khusri.
إن الذين
Wal asri.
والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
Ó ní innal insana.
إن الإنسان لفي خسر.
Àwọn èèyàn tí ń bẹ nínú òfò.
لفي خسر.
Làfí kúsírí, wọ́n ti ń bẹ nínú òfò nírọ̀lẹ́ ayé, nítorí ayé ó ti ṣàgálà wa, ó ti kó ọ̀pọ̀lọpọ̀ àìrójú, ó ti kó àwọn distractions nínú ayé, ó ti kó lé wa lọ́wọ́. Kò wá sí bá ṣe lè bọ́pá kúrò nínú àwọn distractions táyé mú wáyìí. Alukurani náà ti sọ wípé innama dúníyà mata'ul ghurur. Ayé tá a rí yẹn, ẹ̀tànjẹ ni, ẹ̀tànjẹ ló bẹ̀rẹ̀ rẹ̀, tí ó bá máa tán, ẹ̀tànjẹ náà ni ó fi tán. Ayé tí wá ń tán, Alukurani ròyìn wípé wàlà ásírì, àṣẹ́rọ̀lẹ́ ayé láti wà yí, innal insana, aláwọ̀ èèyàn nínú ẹ̀, làbí khusri, wọ́n ti wà nínú òfò. Illa, Alukurani wá gbé wá pé àyàfi
إلا الذين آمنوا.
ìlàlẹ́dínà àmánú. Kò sí nǹkan tí èèyàn fẹ́ ṣe àfi kó jẹ́ àmànú, kó gba Ọlọ́run gbọ́.
وعملوا الصالحات.
Ọ̀rọ̀ ń bẹ lórí àmànú yẹn, odindi topic ni. Àmànú, àwọn wo la lè pè ní àmànú? Ṣùgbọ́n níṣẹ́jú díẹ̀, àmànú yẹn, àwọn tá a ti bá àwọn òpó Ìsìláàmù lára rẹ̀ la lè pè ní àmànú. Ẹ tí ń kírun ẹ̀ déédéé, àmànú ni. Ẹni tí ń gbàwẹ̀ ẹ̀ déédéé, àmànú ni. Ẹni tí ń yan zàká, àmànú ni. Ẹni tí ń lọ hájì, àmànú ni.
Àwọn rúkúnmọ́mìn àkánìlì ìsìláàmì láti bá lára rú ẹni bẹ́ẹ̀, òun ni àmọ̀nú. Àmọ̀nú yẹn ó wá ń dúró gẹ́gẹ́ bí táyà tó wà ní driver side iwájú mọ́tò. Òun ni àmọ̀nú, ìgbàgbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Wà á nílùú sọ̀làhátì. Ẹ̀rí pé tọ́lọ̀ bá fẹ́ sọ̀rọ̀ nínú Kùránì, tí bá ń sọ̀rọ̀ bọ̀, tó ń sọ ọ̀rọ̀ àmọ̀nú, tó ń sọ̀rọ̀ àlẹ́sínà àmọ́nú àmìlú sọ̀lẹ̀ àti ní ó tẹ̀lé. Kò sí bó ṣe fẹ́ nígbàgbọ́ àfi pẹ̀lú iṣẹ́ eré. Kò sí bẹ́ẹ̀ yẹn ṣe fẹ́ nígbàgbọ́, ìgbàgbọ́ yẹn, ìgbàgbọ́ gbọ́dọ̀ kún, ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ fiṣẹ́ kún. Èèyàn gbọ́dọ̀ fiṣẹ́ kún. Iṣẹ́ tá a wá fi kún un yẹn, òun ni táyà tó wà ní passenger side níwájú la fi ń rí lálẹ́ sí iná àmàlú wà á nílùú sọ̀lẹ̀ àti wà á nílùú sọ̀lẹ̀ àti tí wọ́n ń ṣiṣẹ́ dáadáa. Òun ni táyà tó wà driver side níwájú. Wàtáwá sọ òbílà hákì, á máa sọ òdodo. Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Wala bi nafsi. Kò há wala bi nafsi. Sọ òdodo, kódà kọjá sí pé ló fẹ́ kọ̀ sí ẹlẹ́mìí ẹ̀. Nítorí ayé ń bí ẹ̀tànjẹ ni. Òdodo nì ni ó wà ní táyà ẹ̀yìn. Wàtáwà sọ sọ́búrì, wá ní sùúrù lórí kádàrá. Sùúrù yẹn lọ̀pọ̀lọpọ̀ onímọ̀ nílé ayé fi dàrú tó pọ̀ báyìí. Sùúrù yẹn ló wà ní mọ́ńsílà táyà tó wà lẹ́yìn. A rí pé tí mẹ́rẹ̀ẹ̀rin bá ti pé, àmọ̀nú àti rí ní dráìvà, àmìlú sọ̀lì àti lẹ́ńtà gbé, àwọn méjì tá a gbé sẹ́yìn, òun ni àsọ́búrú wà síbí awìlẹ̀ àkọ́. Òun làwọn méjèèjì tí a gbé sẹ́yìn. Al-Kùránì tí wọ́n ń tẹ̀síwájú, ó já mọ̀ wípé qad aflaha al-mu'minuna. Ó lẹ́yìn mùmìní ẹ̀ mà ti là. Qad aflaha al-mu'minuna. Àwọn mùsùlùmí ti là. Àwọn mùmìní wo ló là? Àwọn mùsùlùmí wo ló là? Alladhina hum fi salatihim khashi'una. Àwọn tó já sí pé ní wọ́n á máa páyà Ọlọ́run nínú lórí ìrun wọn. Bí kan ṣe kúrúkúrú, kúrúkúrú, kúrúkúrú. Wọ́n páyà Ọlọ́run lórí ìrun wọn. Walladhina hum anil lagwi muriduna. Àwọn tí ó já sí pé ní tí wọ́n bá ti sọ̀rọ̀ tí ò dá, wọn túnra wọn ṣe.
La hawla wala quwwata illa billah.
Táwọn ti sọ̀rọ̀ tí ò dá, astaghfirullah, wọ́n ti asáré ṣe kí ni, wọ́n ti ṣe istighfar níbẹ̀. Al-Muslim, àwọn tá a lè pè ní Mùsùlùmí, tá a lè pè ní a productive Muslim, they don't talk too much. Ẹni tó lè jẹ́ productive Muslim, if you're speaking to people, you speak with knowledge. The Muslim will not just open the mouth. Òun làwọn bàbá wa nílẹ̀ Yorùbá lọ́ ṣe ń sọ fún wa wípé ìmọ̀ ló ní àdínì, ọgbọ́n òde. To be a productive Muslim, to preach Islam to people, to call people to Islam. Al-Qur'ani náà ti ní, ó ń gbà tó lọ́n sọ fún Ànábì, ó ní ud'u ila sabili rabbi bil hikma wal maw'izatil hasana. Muslims, they talk with knowledge. Ìtorí àdísì kùdsí, ó sọ fún wa, ó sọ fún Ànábì wípé fa'rifuni
Fa'rifuni qabla an ta'buduni wa man lam
wa man lam ya'rifuni fa kayfa ya'buduni. Fa'rifuni, wá mi kó tó sìn mí, wá mi kó mọ̀ mí kó tó sìn mí. Òun lọ́lọ́run wí. You have to know Allah. Ọlọ́run wo ló fẹ́ sìn? Tó bá béèrè lọ́wọ́ ẹ pé why you even a Muslim? Kí ló fẹ́ sọ fún wọn? Are you going to tell them you're a Muslim by birth? Or because your dad is a Muslim and your mom is a Muslim? Is that all you're going to tell them? Òun lọ́lọ́run sọ fún Ànábì bẹ́ẹ̀ pé
Fa'rifuni qabla an ta'buduni.
Ó gbọ́dọ̀ mọ̀ mí
Wa man lam ya'rifuni fa kayfa ya'buduni.
Ẹni tí ò bá mọ èmi Ọlọ́run, kayfa ya'buduni. Báwo ló lè fẹ́ sin Ọlọ́run?
Allah.
Kò sí bí irú ẹni bẹ́ẹ̀, kò sí bó ṣe fẹ́ sin Ọlọ́run. That is number one. Number two, they take a step at a time. Mùsùlùmí ò kí ń da gbogbo ẹ̀ pọ̀, kákan da gbogbo ẹ̀ pọ̀, kákan da gbogbo ẹ̀ pọ̀. To be productive in Islam, you take a step at a time. This is the key difference between the Muslims and non-Muslims. Productivity is the key Between Muslims and non-Muslims. Àwa Mùsùlùmí, we are required to be extremely productive in all aspects. Because productivity tá a rí yẹn, nǹkan tá a máa benefit nínú ẹ̀ láyé ń bí àti níjọ́ gbé dàkíyàmọ̀. What is productivity? Kí la wá ń pè ní productivity? Productivity is not simply getting things done. It means managing your focus, energy, and time to do things that are beneficial. Wàá manage àsìkò ẹ, wàá manage time ẹ, wàá manage energy ẹ láti lè jẹ́ nǹkan tó jẹ́ pé o fẹ́ gbé jáde, o fẹ́ ṣe yìí, àwọn èèyàn benefit látara ẹ̀. Things that will benefit yourself and others in your community. That is productivity. Practical ways láti boost the productivity yẹn, òun làwọn àfáà wa tójú bọ̀. Àkọ́kọ́ ń bẹ̀, òun ni alwaqtu, time. Mùsùlùmí, we have to be time conscious. A máa ń dáṣà kan ní Nàìjíríà, wọ́n á ní wọ́n wá pé òde, àwọn Mùsùlùmí ò tí ì débẹ̀, wọ́n á ní Islamic time. There is nothing like Islamic time. And African time. There is nothing like African time. If you have an appointment, bóyá o ní appointment pẹ̀lú àwọn USIAC ní àbí kíní kan, àbò oníkíní kóòtù, àbò oníkíní, before anybody, wọ́n fúnra ẹ̀ ló máa ti kọ́kọ́ débẹ̀. How's that dunya? Ilé ayé sì nìyẹn. Ṣùgbọ́n productivity tí ó kù wá kù nínú sàárè àti níwájú Ọlọ́run, òun náà ni time conscious. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, òun náà ni make your traveling productive. Àkànṣọ èèyàn lè travel, but ó gbọ́dọ̀ wà productive. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n là nábì, tánàbì bá rán àwọn èèyàn, tánàbì bá fẹ́ rán àwọn èèyàn lọ ṣẹ́ ní iṣẹ́ pé kí wọ́n travel. Amthal, nígbà tí ànábì fẹ́ pe àwọn èèyàn sínú ẹ̀sìn Islam, ó ránṣẹ́ lọ bá ọba Najashi. Has a productivity, productivity nìyẹn. Iṣẹ́ tó rán lọ bá ọba Nàjáṣí, lẹ́tà ló fún àwọn sọ̀hábà wípé kí wọ́n lọ fún ọba Nàjáṣí láti pè é sínú ẹ̀sìn Islam. Ṣùgbọ́n gbà tí wọ́n débẹ̀, wọ́n ka lẹ́tà yẹn fún ọba Nàjáṣí. Ọba Nàjáṣí wò pé, ah, wọ́n rìn lásán, they did not just travel. Their travelling was productive. Ọba Nàjáṣí wò pé, ah, nǹkan tí ẹ kà fún mi yìí, àwọn ọ̀rọ̀ tó ń gbọ́ nú ẹ̀, ó dà gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ tí ó wà nínú ọ̀rọ̀ tí Ọlọ́run àwọn fún ẹ táwọn tẹ̀lé tí ń jẹ́ Ànábì Musa.
Alayhi salatu wa salam.
Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa.
Alayhi salatu wa salam.
Haza productivity ẹlẹ́ẹ̀kejì nìyẹn nítorí time. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni wàá swap out the useless to be useful. That's number three. Swap out the useless to be useful. Báwo ló ṣe fẹ́ swap yẹn out nínú community ẹ? Anywhere you are, you have to make it productive. Gẹ́gẹ́ bí Mùsùlùmí, wọ́n gbọ́dọ̀ máa rí àwọn àtàrí yẹn lára ẹ wípé ẹni yìí, this is a Muslim. Like I always tell people, so many people are not going to come to you and ask you, who is it? Are you a Muslim? No. Your character, your behavior. Náà máa fi wò pé ẹni yìí, ẹni téèyàn lè tẹ̀lé lélẹ́yìí. Ọ̀kẹ́ àìmọye àwọn ọ̀rọ̀ ni àwọn Westerners, àwọn ní Western world ń bí ni wọ́n ti fi tarnish image ara wọn láì ṣe image Islam. They have said a lot about Islam. It is not everywhere tó ti sọ̀rọ̀ yẹn dé. We the scholars cannot go there and start defending Islam wípé báyìí Islam sọ, báyìí Islam sọ. But kí ni wọ́n fẹ́ rí lára wa? Ìwà. Number five, number four, mind your business.
Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì sallallahu alayhi wa sallam, ó ní min husnil Islam al-mar'i tarkuhu ma la ya'nihi. Èyí tí fi ń dáa jù, tí fi ń lóore jù fún Mùsùlùmí, òun ni kó gbé nǹkan tí ò kàn jù sílẹ̀. It's not your business. Bí èèyàn ṣe fẹ́ live life ẹ̀, wọ́n yẹ choose láti live ẹ̀ nìyẹn. Fílẹ̀ pẹ̀lú Ọlọ́run ẹ̀. Ìyẹn ẹlẹ́ẹ̀kẹrin. Ẹlẹ́ẹ̀karùn-ún, òun náà ní give tí a mọ̀ sí infaq. Alákọ̀ọ́kọ́ ni waqtu, ẹlẹ́ẹ̀kejì ní safar, ẹlẹ́ẹ̀kẹta òun ni al-mir'a, ẹlẹ́ẹ̀karùn-ún òun ni al-infaq, giving. Most of àwọn èèyàn wọ́n máa ń believe wípé giving yẹn is just giving to the charity. Bóyá o lọ sí donate, o lọ sọ́dọ̀ àwọn charity sí, o ṣe donation fún wọn bẹ́ẹ̀ financially or whatever. While this is productive. O lè má ní owó láti fún àwọn èèyàn bẹ́ẹ̀, but time and effort tí o create fún àwọn less privileged yẹn has a productivity. Productivity nìyẹn. Ẹlẹ́kẹ̀fà ń bẹ̀, òun náà ni unknown. Gbogbo ẹ̀ pátápátá ló ní hadith, gbogbo ẹ̀ ló ní àyà Quran. Ṣùgbọ́n mo ń gé pépèpé nítorí àsìkò. Ẹlẹ́kẹ̀fà ń bẹ̀, òun náà ni unknown, oorun. A Muslim that wants to be productive don't sleep too much. You don't sleep all over the night. Al-Quran nínú Suratul Baqara, ó ní yá ayyuhal ladhina amanu, òun pè ẹ̀yin tẹ́ gbàgbọ́ lódodo, aqridullaha qardan hasana, ma tuqaddimu li anfusikum min khairin tajiduhu indallahi huwa khairan wa a'zama ajra. Ìyẹn nínú Suratul Baqara. Ìgbà tó lọ́wọ́ wá fẹ́ ròyìn productivity fún Ànábì, òun ló sọ fún Ànábì pé yá ayyuhal muzammil qumil layla illa qalila. Ìwọ Ànábì, ìwọ tí gbogbo ayé tí wọ́n sáré gìgìgìgì wá sọ́dọ̀ rẹ láti wá wá solution, tá a fi solution ayé sọ́dọ̀ wa Ànábì, ó wá fi gbogbo òru sùn. Qumil layla, dìde lóru, illa qalila, bó tiẹ̀ jẹ́ díẹ̀ nínú òru ẹ. You have to do tahajjud. Tahajjud ló ń ṣe pé wọ́n kàn gbé sílẹ̀ fún wa nínú Ramadan nìkan. Ó gbọ́dọ̀ ní àwọn àwòkọ́t nínú àwọn time ẹ tó máa sacrifice láti lè ṣe kíni, to be productive, láti lè ṣe kíni, láti ti àwọn nǹkan rere tọ́lọ́run ń ròyìn nínú àyà yẹn síwájú láti lè bá pàdé níjọ́ pé dàkíyà. Number 7, òun náà ni step up your Islamic practice. How do you step up your Islamic practice? Your salat, your fasting, recitation of the Quran. Ẹlòmíì gan bóyá ló kírun wákàtí 5 ẹ̀ta tó wà ní àwẹ̀. Bóyá ni wákàtí 5 ẹlòmíì gan pé aṣámú gan ẹlòmíì gan òkí. Jẹ́ tí ò tiẹ̀ kí fàrọ́ ìlú ní òkí èyí tó jẹ́ nàwáfì. Has that productivity. You have to, all these things, you have to put them in practice. Step up your Islamic practice. Don't shy away from your religion. Let people know you are a Muslim. That is how you have to be productive. Sọlá àtẹ gbọ́dọ̀ pé àwẹ̀ gbogbo àwọn Quran yẹn ó gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ pé. O mọ̀ pa Quran, get a teacher. Wọ́n lè máa kọ́ ẹ bó ṣe wà níbi iṣẹ́ náà, wọ́n lè máa kọ́ ẹ lórí Zoom. Kò sẹ́ni tó dàgbà ju mímọ̀ lọ o. Kò sẹ́ni tó dàgbà ju mímọ̀ lọ. Àfá ẹlẹ́kọ̀ọ́ ó ní alhikimatu dọ́là, ó ní ọgbọ́n àti òye àti mímọ̀ ẹ̀rí tẹ́ẹ̀rí bó rí ẹ̀ dọ́là, ó ti sọnù. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé lima, ó ní alal mu'min, ó ní fún gbogbo mùmìnì tó bá fẹ́ wà productive, ẹ̀kọ́, mímọ̀, òye àti ọgbọ́n ó ti sọnù fún wọn. Haisuma wàjádà akadaha, ibi tẹ́ ẹ bá ti bá pàdé lẹ máa ti mú. Ó lè jẹ́ ọ̀rọ̀ kan tí wọ́n bá sọ fún ẹ nínú tẹ̀fsíìrì tí wọ́n ń ṣe fún ẹ.
Online yẹn àbí tí wọ́n ń gbọ́ nílé nínú recitation of the Quran tó ń gbọ́ yẹn, ó lè jóun nìkan ló máa mú tó máa wò pé, ah, jẹ́gẹ́ mi náà practice kìíní. Àwẹ̀ 30 days ni. Bó jẹ́ súrà kan ló fẹ́ mú tó kéré tó fẹ́ master, ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa ní wọn mọ̀ Quran. You have to be da, ó gbọ́dọ̀ dà wọ́n pẹ̀lú Quran. Ó gbọ́dọ̀ mọ̀ kí ni Quran fẹ́ sọ. How are you going to do that? Nígbà tá ń bọ̀ l'Amẹ́ríkà ń bí, every one of us went for interview ní American Embassy. We all know how we studied so hard for that interview. Pé à kọ́ má béèrè question lélẹ̀, ẹ kí n lè pass ẹ̀. Kọ́ má béèrè question lélẹ̀, ẹ kí n lè pass ẹ̀. Haza dunia, ilé ayé nìyẹn. Èyí tí ó kù wá kù, Quran nìyẹn. Ẹlòmíì gan ò ní Quran nílé. If you can't read the Arabic, àwọn tí wọ́n ti translate sí English wà ń bẹ̀, àwọn tí Yorùbá wà ń bẹ̀. Bó jẹ́ súrà kan ló fẹ́ mú nínú Ramadan látara productivity yẹn, tó bá ń dà wá àmùmọ́, tó ń dà wá àmùmọ́, tó ń kà ń gbogbo ìgbà, tó ń gbọ́ bí wọ́n ṣe ń kà á, wàá mọ̀ ọ́. Lára productivity as a Muslim, being productive means simply, kò mean pé bóyá kò máa utilize these worldly things. No. Create your time for Almighty Allah. Anabi Musa, Anabi Isa, gbogbo wọn pátápátá lọ́lọ́run náà ṣe kíni, lọ́lọ́run náà fún ní, they have their own ways tí wọ́n fi wà productive fún àwọn àlùmọ̀ wọn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, téèyàn bá ti ń dà wá àmùmọ́, tó ti ń ké Kùránì yẹn, tó ń jẹ́ kí náà wá fìlẹ̀ ẹ̀ kó pé, tó ń jí lóru, tó ń ṣe kí ni, Ànábì wa sọ nínú àdìsí kùdùsí, ó ní ìzá ahaballahu abdan, tí Ọlọ́run bá ti ṣe kí ni, tí Ọlọ́run bá ti fẹ́ gba ẹrú kan, kuntu sam'ahu allazi yasma'u bihi. Ọlọ́run máa da ojú ẹni yẹn tó já sí pé ní èyí tá a ní yìí má kọlu mọ́tò ni. Nínú àínú Bàṣírù ló wà ń bẹ̀. Ojú òun ni àínú, òun ni eyes. Ṣùgbọ́n nǹkan tó ń ríran nínú ojú yẹn gangan ni Bàṣírù. Funfun yẹn kò ríran rárá. Dúdú yẹn, tẹ bá wo dúdú yẹn dáadáa, tẹ if you go closer to your mirror, wàá rí pé dúdú kan ó tún ṣáì nínú dúdú tó wà ní ojú ẹ̀. Dúdú yẹn gangan ni wọ́n ń pè ní Bàṣírù. Òun ló ń ríran nínú ojú. Dúdú yẹn ló máa fọ́ tí wọ́n á fi wò ó pé à ó ti fọ́jú láyé, ṣùgbọ́n kò fọ́tọ̀ ọ̀run torí wípé gbogbo àwọn tí wọ́n fọ́jú yẹn, tí wọ́n bá ń rìn lọ, igi yẹn làwọn kan fi rò pé bóyá wọ́n fi ń mànúbà gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Bàṣírù yẹn lọ́lọ́run jí nítorí pé táyé ti fọ́. That is how you have to be productive. Tó ti faragbolẹ̀ fọ́lọ́run yẹn, tó jẹ dáadáa, tó ti ké Kùránì yẹn dáadáa, tó ti ṣe gbogbo àwọn all aspects of kìíní tí Ànábì wa mú wá fún wa sallallahu alaihi wasallam. Kuntu sam'ahu allazi yasma'u bihi. Ọlọ́run di ojú ẹ̀ tí ó ṣe kíni, tí ó fi máa ríran. Yóò di etí ẹ̀ tí ó fi máa gbọ́rọ̀. Yóò di ẹnu ẹ̀ tí ó fi máa sọ̀rọ̀. Ẹnu yẹn tó fi ń sọ̀rọ̀ yẹn, ó ti dẹnu àṣẹ. Ẹni tírú ẹni bẹ́ẹ̀ bá ṣàdúrà fún, àdúrà rẹ̀ ó máa gbà. Yóò di ọwọ́ ẹ̀, gbogbo nǹkan tó bá gbámú ó di tọlọ́run. Yóò di ẹsẹ̀, gbogbo ibi tó bá rìn lọ, irú ẹni bẹ́ẹ̀ ò wá ní sábà rìn lọ ibi kan tí ò dáa, ibi dáadáa ni ó máa rìn lọ. Ọlọ́run wá sọ fún àwọn màláíkà Jìbìrì wípé ó yá, èmi lágbájá o, mo ti nífẹ̀ẹ́ lágbájá. Inni uhibbu fulano, mo ti nífẹ̀ẹ́ lágbájá. Ìwọ Jìbìrìlù, àbúrò rí pé ó súnmọ́ mi ni, ìwọ náà máa nífẹ̀ẹ́. Jìbìrìlù máa nífẹ̀ẹ́. Tírú ẹni bẹ́ẹ̀ ò bá tún dúró lórí ẹ̀, tí Jìbìrìlù bá nífẹ̀ẹ́, Ọlọ́run á sọ fún Jìbìrìlù wípé ó yá, lọ sọ fún gbogbo àwọn mọ́láwùl arṣì pátápátá, gbogbo àwọn màláíkà tó kù, kí wọ́n máa nífẹ̀ẹ́. Tí wọ́n bá nífẹ̀ẹ́, kò ní dúró síbẹ̀. Ọlọ́run ó wàá jẹ́ kó di kùbúùlà alàlàdì. Wọ́n wàá fi sí gbogbo ọkàn gbogbo mùmí ní pátápátá ń gbé kí wọ́n máa nífẹ̀ẹ́ rú ẹni bẹ́ẹ̀. Òun lẹ́fìí rí tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, kí lẹ tiẹ̀ rí lára ẹni yẹn, ìmọ̀ọ́mù yẹn, kí lẹ rí lára wọn? Wàláhì mi tiẹ̀ mọ̀, I just like him. Haza kubul. Ìbádà ìfaragbolẹ̀ ní kọ̀rọ̀. Example kékeré ìfaragbolẹ̀ yẹn, tá bá wà nínú yàrá nìsín, tá tilẹ̀kùn mọ́rí, táwa nìkan wà ń bẹ̀, tá rò pé kò sí ẹrankan tó rí wa, Ọlọ́run wà ń bẹ̀ pẹ̀lú wa, a wá tan tùràrí, tá a fẹ́ máa gbóòórùn tùràrí wa. Tùràrí tá a tàn nì wípé a fẹ́ máa gbóòórùn ẹ̀, kò ń ṣàwa nìkan la máa gbóòórùn tùràrí yẹn mọ́.
Because tùràrí yẹn smoke ni, yóò wá ways láti penetrate jáde láti lè sọ fún àwọn èèyàn wípé, ah, ẹnìkan fi mi níbí, ẹnìkan ṣe nǹkan bí haza kubul, pátá ń pè ní kubul nìyẹn. Dáadáa tó bá ti rọra ṣe ní kọ̀rọ̀, sacrifice tó bá ti ṣe, productivity tó bá ti ṣe ní kọ̀rọ̀ yẹn síwájú Ọlọ́run, Ọlọ́run á gbé síta gbangba fún ẹ. Lọ́gangan ibẹ̀ yẹn, arábìnrin kan, Ànábì ló sọ àdìsí yẹn, Sahih Bukhari ó gba àdìsí yẹn wá, Muslim ó gbà wá, gbogbo àwọn tí wọ́n máa ń gba wọn mọ Imam Muhaddisi, gbogbo wọn ló gba àdìsí yẹn wá. Ìtàn yẹn ò ṣẹlẹ̀ ní ayé Ànábì, ṣùgbọ́n Ọlọ́run sọ ọ̀rọ̀ yẹn fún Ànábì láti lè jẹ́ kí ni látara productivity tí woman yẹn ṣe, kí àwa àlùmọ̀ Ànábì ká lè benefit látara ẹ̀. Kí ni obìnrin náà ṣe? Obìnrin yẹn wọ àlìjẹ́nnà látara wípé ó fún ajá ní omi. Ó ń lọ ní ajá yẹn ògbẹ́ngbẹ́, ó ti ń shake débi pé omi yẹn ó nídìí omi láti lè retrieve life ẹ̀. Ẹ̀wọ̀n pé yóò dé àwọn àyè kan tó já sí pé ní omi nìkan ló lè ṣe, kódà oúnjẹ gan ò ní lọ, omi nìkan ni. Àyè yẹn lajá yẹn wà. Ṣùgbọ́n obìnrin yẹn kò sí anybody tó rí nígbà tó ṣe kind hearted kíní tó ṣe yẹn, òun nìkan ló kàn wò wípé òun kàn rọra ṣe. Ṣùgbọ́n nígbà tó rọra ṣe, Ọlọ́run ya fọ́tò ẹ̀. Ẹ gbọ́ Ọlọ́run tóbi o.
Allahu Akbar.
Ọlọ́run ya fọ́tò ẹ̀. Fọ́tò rẹ̀ tọ́lọ́run wá yà, Ọlọ́run wá place ẹ̀ síta gbangba fún gbogbo àgbáyé wípé kí wọ́n rí, ó fi sọ̀rọ̀ ẹ̀ fáànàbí.
Sallallahu alaihi wasallam.
Látara kíni? Látara productivity. Why is it important for a Muslim to be productive? Kí ló dé tó ṣe ṣe pàtàkì fún àwa Mùsùlùmí láti wà productive? Productivity yẹn is a key character fún àwọn messengers of Allah. Wọ́n ṣiṣẹ́ lórí productivity púpọ̀. Òun ni átàrù wọn ò ṣe tán dìsìn. If you are productive láyé, tó o ti ṣe dáadáa sí community, tó o ti ṣe dáadáa sínú ẹ̀sìn, sínú Islam, orúkọ ẹ̀ ò ní tán láyé. Dáadáa tó o ṣe lẹ̀ yẹn yóò máa mí lọ, yóò dàbí tùràrí, yóò máa mí lọ, yóò máa mí lọ. Ayuba ó ní bó ṣe wà productive, Musa ó ní bó ṣe wà productive, Nabiullah Ibrahim ó ní bó ṣe wà productive, Nabiullah Yunus ó ní bó ṣe wà productive, Zakariya tó já sí pé ní òun fúnra ẹ̀ gan, Zakariya ńgbà tó yàgàn tí ò lè bímọ, has a productivity. Ìmánì ẹ̀ ò shake, ìmánì ẹ̀ kò shake, ó gbà wípé Ọlọ́run ló lè ṣe é. Nígbà tọ́lọ́run sọ fún wípé, àà ya Zakariya, inna nubashiruka bi gulami ismuhu Yahya. Pẹ̀lú bó ṣe dúró tọ́lọ́run tó, Ọlọ́run sọ fún wípé, àà, òun máa fún ẹ lọ́mọ. Ó ní, à, báwo lè fẹ́ fóun lọ́mọ? Inni àkírò. Wọ́n sọ fún ìyàwó ẹ̀ bẹ́ẹ̀, inni àkírò. Ìyàwó ẹ̀ ní, à, barren lòun, òun ò lè bímọ mọ́. Òun ti wọ éèjì tóun ò lè bímọ mọ́. Báwo lòun ṣe fẹ́ ṣe? Ọlọ́run wá sọ fún pé, ya Zakariya, ìyá Zakariya, máa dunnú pẹ̀lú ìyàwó rẹ̀. Inni, èmi Ọlọ́run, nubashiruka bi gulami ismuhu Yahya. Màá fún yín ní ọmọ kan tó já sí pé this is gonna be a golden son. Òun la mọ̀ sí Jesus. Gbogbo wọn pátápátá ni wọ́n ní bó ṣe wà productive. Ṣé ti Àyùbá la fẹ́ sọ ni? Gbogbo wọn, wọ́n wà productive ní aspect wọn. Àyùbá tó já sí pé ní Ọlọ́run ló fà ìsàn ṣe, ṣùgbọ́n kò ṣe, kò jẹ́ kí ìmọ̀ ní ẹ̀yẹn fẹ́, kò jẹ́ kí fètè ẹ̀ ṣe wípé à, Ọlọ́run náà ló lè wò mí sàn. Látara kí ni? Látara productivity. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, being productive also provides us with a good life. Life wa máa wà very, very good. I live a comfortable life. In today's world, we can only lose hours scrolling on our phones, on social media. Having structure in the day helps you clarify what needs to be prioritized. Màmá ẹ̀ ní pé ẹlòmíì tó bá jí láàárọ̀, social media ló ń wò.
You don't have time for your, you don't even have, some people don't even have time for their kids. Nílùú tá a wà yìí. Ṣé báwọn ọmọ la rí tí gbogbo wọn jókòó, everybody well seated. Ṣùgbọ́n àwọn ẹlòmíì, they don't have time for their kids. Ẹni tí ò ní time fúnra ẹ̀, tó já sí pé ní hours ẹ̀gbọ́n ibi iṣẹ́ ló ti ń lò. Ó kàn sáré délé, ó change padà. "Mommy, mommy, you are going out again." "Ah, I have to catch, I have to go, I have to go, I have to go." You can never be productive like that. Gbogbo asset tó ń sáré ẹ̀ láyé yẹn, wàá padà kó o jọ, ṣùgbọ́n ẹlòmíì náà ni ó nà. Ìjọ́ tẹ̀dá bá ti kú láyé, tí bàbá bá kú àbí ìyá bá kú, ẹsẹ̀kẹsẹ̀ nǹkan táwọn ọmọ kọ́kọ́ béèrè ni, "Where is my daddy's phone? Where is my mommy's phone?" Wọ́n mú fóònù ẹ̀, wọ́n sì mú ATM. Gbogbo owó tí wọ́n ń tọ́jú, tó ń sáré kiri, tó ń súnmọ́ lọ́hùn, tó ń ti torí ẹ̀ sáré ayé, ayé tó já sí pé ní innamal hayatu dunya, ayé máa padà tán. Nǹkan tí ò ní tán nínú ayé òun ni productivity wa. Ẹlẹ́kẹ̀ẹ́ta ń bẹ̀, if you want to achieve your goal, you have to be productive. As a Muslim, we are also responsible for others along. Gẹ́gẹ́ bí Mùsùlùmí, ó gbọ́dọ̀ kí ẹ̀ fún ọmọ làkejì. Qala sallallahu alayhi wa sallam, Ànábì ní la yu'minu ahadukum hatta yuhibbu li akhihi ma yuhibbu li nafsihi. Èyí tí fi ń lóore jù nínú ẹ̀yin Mùsùlùmí, òun náà ni kó o nífẹ̀ẹ́ ara ẹ, nífẹ̀ẹ́ fún ọmọ làkejì gẹ́gẹ́ bí nǹkan tó o nífẹ̀ẹ́ fúnra ẹ. Nǹkan tó o lè ṣe fún ọmọ làkejì, òun ni kó o ṣe fúnra ẹ. Àwọn practical tips of being a productive Muslim. Àkọ́kọ́ mbẹ̀, òun náà ni intention. Tá a mọ̀ sí àníyàn. Àníyàn. Ànábì sallallahu alayhi wa sallam, ó ní innamal a'malu binniyat wa innama likulli imri'in ma nawa. Ó wá sọ́bọ̀ nísàlẹ̀ àdísì yẹn wípé man kana hijratuhu lillahi fa hijratuhu lillahi wa man kana hijratuhu lidunya yusibuha. Innamal a'malu binniyat, iṣẹ́ àníyàn ní síwájú iṣẹ́. Ẹni tó bá sáré tọlọ́run, Ọlọ́run ó sáré fún. Àdísì kùdùsí ó já mọ̀ wípé ìzá zakara ní àbùdí, tí ẹrú mi kan bá pè mí láàyè kan, zakatuhu abdu, èmi fúnra mi máa pè láàyè kan. Ìzá zakara ní abdi fi màláyí, tí ẹrú mi bá pè mí láàyè tó ga, zakatuhu fi màláyí, èmi náà pè láàyè tó ga. Ìzá zakara ní abdi fi màláyí, tẹ́rù mi bá pè mí láàyè tó tún wá ga ju àyè tó ga tó ti pè mí lọ, zakatuhu fi màláyí khairun min màláyí. Òun ó máa pè é ní àyè tó já sí pé ní gbogbo ayé ni ó wà máa pèrú ẹni bẹ́ẹ̀. Látara kíni? Látara intention. Ẹlẹ́ẹ̀kejì, òun ni planning. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni routine wa, our everyday routine. Gbogbo ẹ̀ pátápátá ló ní ọ̀rọ̀, ṣùgbọ́n mo wo time. Ẹlẹ́ẹ̀kẹrin bẹ́ẹ̀, òun náà ni consistency. Ẹlẹ́ẹ̀karùn-ún, òun ni reflection. Ẹlẹ́ẹ̀kẹfà ń bẹ̀, òun ni tawakul, ìgbáralé Ọlọ́run. Báwo lẹ̀dá ṣe fẹ́ gbé ara lé Ọlọ́run? Àfá ẹlẹ́kọ̀ọ́ ó ní tawakkal ala Rahman, ó ní gbára lé Ọlọ́run, in kunta akila, tó bá já sí ẹni tó bá jẹ́ pé ẹni tó nílàkà ìyẹn, sáyà àtíkà bil arzaki min haythu la tadri, yóò máa mú oore ìjẹ́ ẹ̀mú àránṣe ẹni tí ó dúó tì ọ́. Èèyàn kan náà lèyàn nídìí inú ayé téèyàn ò ní dààmú mọ́. Ẹnìkan péré ṣé tí yá ní ọjọ́ aláwọ̀ àná. Ó ní ìlàsọ̀ fara kàfí zamanika wahida ọwọ́ ìmúrọ̀dù ayé zákàlùwàhì. Èèyàn kan lèyàn nídìí inú ayé, tẹ́nìyàn bá rí ẹ, connectivity wo ló fẹ́ wà tẹ́nìyàn ò fi dá ẹ mọ̀ pé ẹni tí mo fẹ́ ṣe lóore rèé, tí wọn náà fi mọ̀ pé lóore mi ló dé yìí? Kò sí bí connectivity yẹn ṣe fẹ́ wà. Tàwákùl ni, ìgbáralé Ọlọ́run. Mọ̀lánà Sheikh Ibrahim radiyallahu anhu, Àwọn wá sọ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní inni bari'un minhu, wọ́n láwọn bọ́pá bọ́sẹ̀ nínú àwọn òwò asáàlìkùlàmìyẹ́jù, àwọn tó já sí pé ní wọ́n wà extreme, àwọn extremist nínú ẹ̀sìn. Vice versa ni, èmi gbọ́dọ̀ check and balance here. You don't have to be too extreme. If you are too extreme, o máa lé àwọn èèyàn kúrò nínú Islam. There are some things tí àwọn practice ní side wa tí wọ́n practice ní Western world níbí tó já sí pé ní wọn ò lè ṣe Islam bẹ́ẹ̀ nílẹ̀ Lárúbáwá. So ó yàtọ̀ síra wọn. A lè fi kọ̀díyà, a lè fi àwọn òfin tí ànábì ṣe nílẹ̀ Lárúbáwá, a lè fi àwọn òfin yẹn ń bò míì, a lè fi dé àwọn èèyàn wa mọ́lẹ̀, nítorí pé tá a bá fi dé àwọn èèyàn wa mọ́lẹ̀, wọ́n á búyàn pé, "Ah, kí ló dẹ̀ dé? Ṣé ẹ̀dẹ̀ fẹ́ pa wá ni?" Wọ́n ní Islam ó ti le jù, ẹ̀sìn Islam yẹn ti le jù. Níparí wáàsí, kí n lọ síbi ìdáratul ukul. Wọ́n ní a general equation for productivity. General equation for productivity: focus, energy and goal. Beneficial goal. Mẹ́tẹ̀ẹ̀ta. Ask yourself. Tó o bá wà productive, you ask yourself three questions. Tí o bá wà productive, tó tí ń wò pé, "Ah, I'm lacking something." Ask yourself three questions. Three questions tó lè gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ara ẹ. Am I focused? Ṣé mo ti lose the focus báyìí? Do I have the energy? Ṣé mo ní energy yẹn? Nǹkan tí mo fẹ́ achieve yìí, ṣó wà beneficial? If you ask yourself these three questions, tó lè jẹ́ pé answer is no, then you are not a productive Muslim. Because as a Muslim, productivity lifestyle should be based on these three things: spiritual strength, physical vitality, and social responsibility. Spiritual strength yẹn, òun ni quwwatu ruhiyya. Ẹlẹ́ẹ̀kejì, physical vitality, òun náà ni haywatu jasadiyya. Ẹlẹ́ẹ̀kẹta, social responsibility ni, òun ni mas'uliyatul ijtima'iyya. Mẹ́tẹ̀ẹ̀ta ló wá ní discipline títí ẹ̀, ló ní personal discipline títí ẹ̀. Idaratul uqul nínú number one ń bẹ, òun ni mind management. Báwo ló ṣe fẹ́ manage ẹ̀mí rẹ sí? You manage your mind to be productive. How are you going to do that? You don't keep telling yourself, "This thing, I can't do it." You have to challenge yourself. Some aspects in life, o ní láti challenge ara, you have to gear your spirit up. Don't tell yourself you can't do it. Because tó o bá jẹ́ kí ìyẹn lẹ̀ mọ́ ẹ lára, your spirit is going to be weak. O ò dẹ̀ nílẹ̀ achieve gbogbo nǹkan tó fẹ́ achieve. Number two, body management, idaratul hayat. Set a goal and objective for yourself. Number three, òun ni spiritual submission, khudu ruhiyya. Òun lẹ́lẹ́kẹta, ẹlẹ́kẹta yẹn o gbọ́dọ̀ rántí, máa rántí Ọlọ́run. Train yourself to know wípé everything comes from Allah and everything is going to return to Allah. Kò sí nǹkan tá a mú wá sáyé, kò lè sí nǹkan tá a padà mú lọ. We came with nothing, we live with nothing. Òun Àkùránì sọ fún Ọlọ́run lọ sọ fún Ọlọ́run sọ fún Ànábì wípé má umiru, ìrẹ́ Ànábì sọ fún wọn, illa li'abudillaha mukhlisina lahuddin. I didn't create them to come to the world and just be playing. Ma umiru, kọ́tẹ́mi Ọlọ́run pa yín láṣẹ, illa li'abudillaha. Òun ni kẹ́ ẹ sìn èmi Ọlọ́run, kẹ́ fara gbolẹ̀, mukhlisina lahuddin. Látara kíni? Látara khudu'u ruhiyya.
Spiritual submission. Onídìí Ọlọ́run, you need Allah. You can't do this without submission. You can't do anything without a total submission to the will of Allah. You can never be productive without submitting yourself to Allah's will. Everything tá a fẹ́, ọwọ́ Ọlọ́run ló wà. A nídìí ẹ̀ láti ṣe kí ni? Láti ràn wá ṣe. Those are the three types of productivity: spiritual, physical, and social. Látara kùdúrù híyà yìí, spiritual growth yìí, ibẹ̀ náà ni Kùránì ti wọlé. You train yourself. Wọ́n sọ pé o ní time, create time. You have to have the knowledge of your deen. Tó bá mọ nǹkan tí àyà Kùránì ń sọ, wàá lè assimilate pẹ̀lẹ́ tó ń give lecture. You read along with that person. Látara kíni? Látara kó train mind ara ẹ fún khudu ruhiyya, fún spiritual submission. Èyí tó gbẹ̀yìn bẹ́ẹ̀, arákùnrin kan látara spiritual productivity, òun ni ìrun. Kí ni ìrun lọ́dọ̀ àwọn àfáà? Àsílátú bainal abd wa rabb. Lọ́dọ̀ àwọn onísúfí, àsílátú bainal abdi wa rabb, nǹkan tó so ẹrú àti Ọlọ́run ẹ̀pọ̀, òun ni ìrun. Kí tó ni ìrun? Òun náà ni nǹkan tó jẹ́ kí mùsùlùmí yàtọ̀ sí àwọn kèfèrí. Àsọ̀láàt, ìrun wa, ìrun wákàtí márààrún wa gbọ́dọ̀ máa pé. Ẹni tí ìrun wákàtí márààrún ẹ̀ bá ń pé ló lè ní àwọn àkọ́tì míì láti lè jókòó, láti lè bẹ Ọlọ́run wípé à Ọlọ́run, òun náà fẹ́ train mind ẹ̀ láti wà productive. Ẹni tó pera ẹ̀ ní mùsùlùmí tó já sí pé ní kí n lọ mọ́ṣáláṣí lọ kírun, jùmáàtì gan kì í kí, iṣẹ́ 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 ni. Barely observe your daily prayers. Jùmá prayers, don't do it. You can never be productive without submitting to the will of Allah. Total submission lèyàn ní láti ṣe kí ni, láti ní, láti lè ṣe kí ni, láti lè jẹ́ ẹni tó wà productive. Al-Islam, al-Istislam. Ẹlẹ́kẹta ń bẹ̀, òun ni dedication. You have to dedicate your time. Dedicate your time láti máa kàwé, láti máa ṣe oríṣiríṣi àwọn nǹkan. We all went to school. Tá bá ní exam, tá bá ní interview, a máa ń ra àwọn textbooks oríṣiríṣi. We read them, we read novels. Kí ló dé tó ṣe lè online store wà? You can go to any Arabic store. O lè ra online, wá ship ẹ̀ sí ẹ. Tafsir Quran inú àwẹ̀, jókòó sí, jókòó, kó jẹ́ 3 minutes àbí 5 minutes àbí 20 seconds, 20 hours, 20 minutes ló fẹ́ lò nínú time ẹ láti lè wo tafsir yẹn. Áyà yìí, kí lọ́lọ́run sọ ń bẹ̀? That is how to be a productive Muslim. You lay legacy ilẹ̀ fún àwọn ọmọ láti lè train wọn pé role tí mo fẹ́ kẹ́ ẹ ṣe, òun náà ni to be a productive Muslim. Èyí tó jẹ́ èyí tó parí mbẹ̀, òun náà ni arákùnrin kan nígbàtí kò mọ Kùránì, kò kéwú, kò béèrè ọ̀nà wo ní òfin bàbá bá dà láyé ra. Ó bá ìmọ̀ọ́mù tó ń kírun. Nígbà tó bá ìmọ̀ọ́mù tí ìmọ̀ọ́mù ń kírun lọ́wọ́, wọ́n á di pé ìmọ̀ọ́mù ké Suratul Baqara. Ẹnà pé Suratul Baqara, English name Baqara is cow, and it's the longest surah in the Holy Quran. But if you don't dawam, tí o bá use more Quran yẹn, you will not know it's the longest surah. You won't even know the difference from the longest and the shortest surahs. So ó wọ orí ìrun, ó bá ìmáàmù tí kírun, ìmáàmù ń ké Suratul Baqara lọ́wọ́, ó ṣàrí pé àwọn pẹ́pẹ́pẹ́pẹ́ wọ́n ò pé àà kí ló táwọn ṣe wá pẹ́ ló tó ìgbà wọn kírun tó wá fọwọ́ tọ́ làdá ní pé, "Ah, Alhaji, sorry, which surah is the imam reading?" Wọ́n sọ fún pé that Suratul Baqara, the cow. Ó ní, "Oh." Ó ní is the longest surah in the Quran. Ó ní, "Oh, the cow." Ó ní, "Yeah." Ó ní, "That means if I come to the mosque next day, I need to ask the surah they reading before I join the salah." Ya Allah, can you imagine that? Ìgbà tó dọjọ́ kejì, ó ń ṣàlùwàlá lọ́wọ́, wọ́n ké Suratul Fil, ìmáàmù ké Suratul Fil.
Ó wá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀kọ́ lọ́jọ́ kò wípé, "Which surah is Imam reciting today?" Àwọn yẹn ní Suratul Fil, that is the elephant. Ó ní wúúù. Suratul Baqarah, the cow was a very big one yesterday. They feel the elephant is bigger than the cow. Uh-uh, I'm not doing that. I'm not doing that. I'm going on. Ẹ gbé Ọlọ́run tóbi.
Allahu Akbar. Allahu Akbar.
Látara kí ni? Látara huduruhiyya. Kò practice Quran. Tó bá practice Quran ni a ti mọ̀ pé Suratul Fil yẹn nínú àwọn shortest surah tó wà ní Quran ni, nínú àwọn short short surah ní nínú Quran. Bọ́n nítorí pé kò train ẹ̀mí ara ẹ̀ fún kíni yẹn, kò jẹ́ kó mọ̀. Àfáà ẹlẹ́kọ̀ọ́ ó wá sọ nípa rí wá sí wípé laysa ma yahwa al-fata min ismihi. It is not by our own might la ṣe wà productive. It is not by our own might la ṣe attain gbogbo nǹkan tá a ní. It is not by your power, it is not by your might ló ṣe get to the level you are. If you check back when you were in school, nígbà tá wà nílé kéwú àbí nígbà tá wà ní university, you check back, àwọn tó wà ní tó gbé first class jáde, some of them are begging you for money today. Some of them are, they can't do without you in their life. So it is not your mind that you're being productive. La wala man fata yawman bil kasal. Those that are not doing well, they are not lazy. Those that are not being productive, don't tell them down. Don't let them think they are lazy because they cannot be a productive Muslim. Hazza, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Takbir. Allahu Akbar. Alhamdulillahi Rabbil Alamin. We thank our Sheikh for this abundant lecture. We pray that Allah subhanahu wa ta'ala should continue to increase you in knowledge. Alhamdulillah, meaning that we have to be productive before you can call yourself a good Muslim. As he just said about somebody who just came into the masjid, having them recite Surah Al-Baqarah, and he said it happened to another one individual who had not been praying for a very long time. The day he came to the masjid, we are performing Salat al-Janaza. And so when he would join the Salat, he just observed that everybody standing, and after a while, Imam said, "Allah Akbar." And that people say, "Allah Akbar, Allah Akbar." Then Imam says, "Salam alaikum, salam alaikum." He said, "Wow." He said, "Well, it's been a long time. I don't know they cut all those bending and standing."
Look at that.
May Allah be with us. Alhamdulillah Rabbil Alameen. We thank
If anybody have a question, láàrin ìṣẹ́jú díẹ̀ o, ògùn náà lẹ́fẹ̀ẹ́ sọ̀rọ̀, ẹ má bínú torí tọ́lọ́.
Inshallah Ta'ala, I entertain one or two questions for our Sheikh to be answered. Inshallah Ta'ala. And we have Mama Akpo wa akọ́fẹ́ yẹjú tàwọn ọ̀dọ́ náà. Bismillah. You need a microphone. Come.
Assalamu alaikum.
Wa alaikum salam.
So my question today is that this says that when you die, there's three questions that the angels come and ask you, right? So I wanted to ask, like, if you end up answering all the three questions, does that mean that you have automatic Jannah?
Does that mean what?
You will automatically be in the Jannah. Good question.
If somebody dies,
And the angel or the two angels appear, you are
the angels, that's Munkar and Nakir, they will come to the grave to visit that person. They will ask questions.
Three questions, he said,
Ma rabbuka, ma dinuka, ma kiblatuka, ma nabiyuka. That is, you have to be a productive Muslim. When you know all of those things, you are being productive. You can never forget all those things that you know. So when the angels comes to you and they ask you those questions and you get them right, they are going to be nínú tafsiri Bàbá wa Sheikh Ibrahim nígbà tí wọ́n sọ̀rọ̀ yẹn, wọ́n jẹ́ àmọ̀ wípé those Munkar and Nakir, they will be hiding to you in the grave. They will never leave your side in the grave.
They will be your servants.
Because this your body, you have used it to sacrifice a lot of your time to Almighty Allah when you are alive. So when you die, it is their own time to give it to you back. And definitely that person is going to Jannah.
The question Is going to Jannah.
That person is going to Jannah. Is going to Jannah.
It's not going to be based on your understanding of Arabic. It's going to be based on what you did. Allah subhanahu wa ta'ala will make Arabic as our, all of us will make it as a language for us. But if you do not practice it, inshallah, it's going to be difficult for an individual to answer such.
It's going to be difficult. So you have to always put it in practice.
MashaAllah. We pray that Allah should give us the opportunity to answer correctly, all of us. Next question, Mama.
Ẹ̀sùn tí mo fẹ́ fi ṣètò wa ni pé wọ́n sọ pé lára ìgbà kan tó lè bá lecture wọn, wọ́n ní nǹkan tí ò bá ti kọ́ ni.
Kó má dá sí i.
Now, mi ò mọ̀ bóyá ó lè fún wa ní illustration wípé irú example kan báyìí kò kàn má dá sí. Irú eléyìí kò kàn ẹ̀ dá sí. Reason tí mo ṣe ní bóyá kan fún wa ní illustration ni pé sometimes èèyàn máa rí èèyàn kan tó máa ṣe nǹkan tó jẹ́ pé èèyàn mọ̀ pé nǹkan yẹn ò dáa. Ó dẹ̀ gbọ́ wọ́n sọ pé gẹ́gẹ́ bí Mùsùlùmí, tó bá rí nǹkan tí ò dáa, bóyá kò fi ẹnu kàn àbí kò fojú kàn àbí kò fọkàn kàn. So in that case, tó lẹ́ni tó jẹ́ bóyá ó dá kó sínú kòtò ní kò mọ̀ pé kò dáa. Lóòótọ́ kì í ṣe business èèyàn bá kó sí, but at the same time, lecture text sọ kò yé mi. Ṣé irú yẹn téèyàn rí pé kíní yìí ò dáa, ṣé kò yẹ kéèyàn sọ fún ẹni pé kò kàn ń?
Allahu Akbar. Àwọn wa wọ́n ti béèrè ìbéèrè, àwọn fúnra wọn náà sì ti dáhùn ìbéèrè tí wọ́n béèrè. Because nínú ìbéèrè wọn, wọ́n ní mo sọ bẹ́ẹ̀ wípé Àdìsá nábì tẹ̀kú mọ́láyà níyì, kéèyàn gbé nǹkan tí ò kàn, kéèyàn gbé jù sílẹ̀.
Sallallahu alaihi wasallam.
Irú ìtẹ̀sọ yẹn nísìn, that is act of goodness. Ẹ̀rí èèyàn tó fẹ́ já sí kòtò. Ah, no, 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 no. Don't go there, don't go there. Ẹ correct ẹ. Productivity ti ṣiṣẹ́ lára yín látara pé correct ẹ. Ìyẹn kọ́ ni ànábì sọ. Àdìsí tẹ̀lẹ̀ ọ̀rọ̀ tẹ̀lẹ̀ tún mú wáyé náà, àdìsí ni wípé èèyàn gbọ́dọ̀ fi ẹ̀mí ṣe kí ni, ó gbọ́dọ̀ fẹ̀mí correct, ó gbọ́dọ̀ fi ahọ́n correct, àbí kó fi ìṣe correct. Ẹ tó ti dáhùn béèrè yẹn náà pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Ẹni tí èèyàn bá ti rí wípé this person is a good person, ẹni tó ń ṣe dáadáa ni, tá bá wá rí all of a sudden tẹ́ni yẹn change, we have every right gẹ́gẹ́ bí mùsùlùmí tó fẹ́ wà productive láti pe ẹni yẹn to order pé, "Ah, alájà, nǹkan báyìí, kí ló ṣẹlẹ̀? Ẹ kí n ṣe nǹkan báyìí tẹ́lẹ̀, mo máa notice nǹkan báyìí báyìí báyìí." Láàárín ẹ̀yin àtẹnìyàn àtọ́lọ́, ẹ lè ṣàtúnṣe yẹn. That is productivity ìyẹn number one. Number two níbẹ̀ ni wípé gbé nǹkan tí ò kàn ń jù sílẹ̀. Wọ́n dá ọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, rìkíṣí, ẹ̀gàn, èké táwa ń ṣe lásàlátù, tá ń ṣe láwọn ilé ìjọsìn, tá ti factionize ilé ìjọsìn. Òun ni ànábì sọ fún wa ń bẹ̀ wípé tẹ̀kúhù máa láyà ní yìí, gbé nǹkan tí ò kàn ń jù sílẹ̀. Ọlọ́run ló wá rán nínú mọ́ṣáláṣí. Kí ló kàn ẹ́ pẹ̀lú aṣọ tẹ́nìkan wọ̀ wá? Kí ló kàn ẹ́ pẹ̀lú aṣọ tó ti òun náà ló aṣọ tó ti ń wọ̀ látọ̀sẹ̀ láti one month ago, òun náà ló tún nǹkan? Kí ló kàn ẹ́? Gbé jùlẹ̀.
Wọ́n á fọ́ọ̀mù kákọ́sì mọ́ṣáláṣí sínú nǹkan ọmọ lọlé rẹ̀.
Má factionize mọ́ṣáláṣí. Ẹ má dá wàhálà alẹ́ ń bẹ̀. That is nǹkan tá a sọ fún mi pé tẹ̀kúhù má láyà ní. Dá pé Ọlọ́run ní béèrè.
Now, Ali, Are you sure you have a question?
Ali ní béèrè.
All right, let's go. Kí ló rẹ́ ní sí? Question mo ní o béèrè. Ó sì rẹ́ ní sí. Okay.
Can responsible be productive as well?
Being responsible. Yeah, we have said it. If you're responsible, you're being obedient to your parents, you're a productive Muslim. If your parent tells you, "Don't do this," and you abide and obey them, you're being obedient at home. It's been act of productivity.
Be obedient to Allah, be obedient to the rule of law. Mashallah. Now, Afa Farouk, Mubarak, oya, let's go. You have a question? No, this is not time to smile. Question. Now, Bismillah. So very question. We don't have time. It's 7:30. We're supposed to be preparing to go for Tahajjud. I mean, Tarawih now.
So if you like go if you do something great, if you do something great to somebody that you don't know, but your parents say that don't talk to a stranger, but they needed help, so and you are a kid, so do you help them or not?
That is act of productivity as well. If your parents say, "Don't talk to a stranger," and you see somebody that is in need, that you give to that person, You're being a productive Muslim. That is not being stopping you that your parents say no, you don't talk to a stranger, that you can't help somebody. If what that person needs is with you or is in your care, you can do it to that person. And when you get home with explanation, you tell your parents, so, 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 so happened today. And they're not going to school you for that. It's an act of obedience and it's an act of being a productive Muslim.
That's kindness. Good job. Now, any other question?
Yeah,
No, okay, yeah, sure.
Lórí tí mo fẹ́ sọ náà ni lórí àníyàn.
Now,
Tí gẹ́gẹ́ bí Islam ṣe kọ́ wa pé gbogbo iṣẹ́ pẹ̀lú àníyàn ẹ̀. Kéèyàn láníyàn tó dáa, òun gan ni àkọ́kọ́. Téèyàn bá ta láníyàn tó dáa, gbogbo iṣẹ́ téèyàn bá ṣe, even gan èèyàn lè máa rìn àbí kéèyàn máa ṣeré nígbà míì, for the fact wípé àníyàn tó dáa ó ti wà níwájú, á jẹ́ pé èèyàn wà more productive.
Alhamdulillah. Alhamdulillah.
Now, ohun tí àwọn ṣéwù sọ náà ni pé wọ́n kọ́ alẹ́kọ̀ọ́ kún ni pé àníyàn tí àwọn bàbá fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé tí Ànábì sallallahu alaihi wasallam sọ ni pé niyatul mu'min khairu ma'amali, pé kéèyàn máa ní intention tó dáa ó ṣíwájú gbogbo nǹkan, pé kódà ń gbà mí bẹ́ẹ̀ bá láníyàn tó dáa, àmọ́ nínú physically ẹ̀rí pẹ́ ni òun ṣe dé, kódà kò ṣe tó bó ṣe, bóyá kò sí níbi tẹ́yìn rò pé ó yẹ kẹ́ ẹ ti bá, àmọ́ ó láníyàn dáadáa pé kìíní pé àníyàn rẹ̀ náà wà productive. Kì í ṣe pé bóyá torí pé Ọlọ́run ò ní kó rí physical body ní in terms of body kìíní, kò rí body yẹn control débi tí ó fi ṣiṣẹ́ táníyàn rẹ̀ sọ, àmọ́ kó ti láníyàn àkọ́kọ́ ni pé Ọlọ́run ó sì kà pé ẹni tí ń ṣiṣẹ́ rẹ̀ ni. Alhamdulillahi rabbil alamin. Now, tí o bá sí ìbéèrè mọ́, Anita, you have a question? Bismillah. You need a microphone or you want me to come and say after you? Come over, come over, please. I can't hear you from there. Speak it loud. And please come over, come over. We can't hear you. Come over. Alhamdulillah. Now, ask so that she can hear. You can say it now.
If your parents are traveling and your grandparents are with you and they're being rude to you, what should I do?
They being mean to you.
If your parents travel and your grandparents are with you and they've been mean to you, what should you do?
And your
Of course, your grandparents is not going to be, they're not going to be mean to you only if you're being disobedient to them. So if you're being disobedient to your grandparents, then they're going to be mean to you. That mean they mean to you is not that they're going to screw you or they're going to beat you or they're going to hurt you. They just want you to have a rethink, to change your mindset that what you did, what you just did is wrong. So definitely you might have done something. You did something, right? Uh-huh. You see? You might have done something. That's the reason why.
I know in your own language it's mean, but it does not mean. They try to correct the abnormality they see in you. As I know sometimes because of their generation is different to your generation, what you see as a wrong thing, they I mean, as not wrong, they might see it as wrong. But if you take a patient, they have been talking about being patient. If you're patient with them, you will understand and you will know that they have what we call love for you. That's why they are doing that. They want to see you as being the best in the society. May Allah subhanahu wa ta'ala be with each and every one of us. Alhamdulillah. Alhamdulillah Rabbil Alameen. The last we're going to do is that all of us going to make our intention. Our Sheikh going to give us prayer before we proceed to downstairs to go and observe Salat al-Isha. But before then, I want each and every one of us to put our finger towards our Sheikh. We go to read Surah Al-Kawthar and Surah and the Ilafi. We pray that Allah subhanahu wa ta'ala should give him long life, strong health, and that Allah should provide all the necessary tools that make it easy for somebody to continue this type of work he's doing. Allah make it easy for him. Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar.
Inna shani'aka huwa al-abtar. Bismillahir Rahmanir Rahim. Ila fi Quraish ila fihim rihlata shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Amen. Now they want us to make our intention. Our Sheikh going to pray for each and every one of us. Bismillah.
Àníyàn.
Let's make our intention.
Pray for your parents. Pray for yourself.
He said we should remember our parents and our grandparents. They love us, they didn't mean. We should pray for them for Allah should give them long life and prosperity. Let's remember them. Let's remember our friends, our neighbor, your classmates, your parents. Remember all of them. That Allah should continue to bless them. You want to continue going to school and all those things. Allah should, subhanahu wa ta'ala should bless them.
توسلت يا ربي
Amen.
بمحمد مصطفى.
Sallallahu alaihi wasallam.
توسل عبد مرتجيك وسائل.
Amen.
توسلت يا الله باتجاه كفنا توسل عبد، توسل عبد مرتجيك وسائل.
Ya Allah. Amen. Amen.
توسلت به برها أحمد الوسائل. توسلت يا الله يا جاد جادنا.
Amen.
توسلت به شيخ طيب الأفاضل.
Amen.
ويا ربي وانصرنا بنصرك وافتح وقنا من البلوى ومن الزلازل.
Ya Rabbi.
Ẹ̀yà ṣàmì.
سألتك يا رباه بفتحك كاملا وفتح الجلال والجمال الكواسي وآمن إلهي حسبنا الله جماعتي وآمن إلهي طيبي جماعتي وآمن إلهي حسبنا الله جماعتي ويسر أمورا كل أهل المسائل بحق رسول الله
Amen. Sallallahu alaihi wasallam.
العوالم نبي الهدى خير القرون الأوائل أصلي عليه وعلى صحابه كلهم وهم سالمون من جميع الكذائل وهم سالمون من جميع بكم يكن يا ربي.
Amen.
من هذا اليتم لما بين كافي ثم نون العناية ما بين كافي ثم نون العناية سعيد ومسعود وساعة جميعها لأمرك كل رب سائد الجماع. بسم الله الرحمن الرحيم. سبحانك اللهم يا من أزهر الجميع وستر القبيح ولم يعز بالجريرة ولم يأتي بسترة ويا سم العفو ويا سر التجاوز ويا واسع المغفرة ويا بسط يديه برحمتك ويا سميع كل نجوى ويا منتهى كل شكوى ويا كل الصفو ويا سم المن ويا مقيل الأزمات ويا مقيل الدنيا قبل استقامية يا ربي يا سيدي يا مولاي يا غاية رغبتي أسألك ألا تشاور عفتنا من بلاء الدنيا ولا بأصحاب النار.
Amen.
بسم الله الملك القدوس.
Amen.
سريع عليم قشطميسا مراتب مراتب مرايا زم زميانون ونم يا دار الجليل يا اسم القوم ومن بياك قبل شيء فايكم وبياك سلام قولا يا رب الرحيم يا أهل يوم قد يلتم كان يقوم يقوم كشف جن جميع الأمور في سوادا وكذلك الأمور يا وقود السماوات والأرض وليكونن من الموقنين. يا من هو نور إبراهيم وكشف لي وبين لي يا هادي يا مبين افتح لي أبواب الخيرات في هذا السورة العظيم. الله نور السماوات والأرض مثل نوره كمشكاة فيها المصباح والمصباح زجاجة زجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية يكاد زيتها يضيء ولو لم تمسسه نار ولا نور يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال للناس والله بكل شيء عليم.
آمين. آمين.
لا حول
ولا قوة إلا بالله العلي العظيم.
لا حول
ولا قوة إلا بالله العلي العظيم.
Sọ pé fi mí ta láàánú kan.
Allah.
Fi mí ta
Láàánú kan Allah.
Aláàánú èèyàn pọ̀ lọ́dọ̀ rẹ̀. Fi mí ta láàánú.
Allah fi mí ta láàánú kan Allah. Fi mí ta láàánú kan Allah. Fi mí ta láàánú kan Ọlọ́run. Fi mí ta láàánú kan Allah. Aláàánú èèyàn pọ̀ lọ́dọ̀ rẹ̀. Fi mí ta láàánú kan.
Olúwa.
Fi mí ta láàánú kan. Fi mí ta láàánú kan. Fi mí ta láàánú kan Allah. Fi mí ta láàánú kan Allah. Aláàánú èèyàn pọ̀ lọ́dọ̀ rẹ̀. Fi mí ta láàánú kan.
Subhana rabbika.
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. الله أكبر. الحمد لله رب العالمين. Àbẹ̀ Ọlọ́run kó wọlé àmàlà Muhammad Rasulullah. Ọlọ́run ṣe ilé ní àṣemọ́ fún wa o. Barka la ilaha illallah. Yọ́nù rẹ̀, àánú rẹ̀ mọ́ṣáájú máa pọ̀ lórí wa. Barka la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Insha Allah ta'ala nísìn a máa lọ sí ìsàlẹ̀ láti lè kí sàlátùl ìṣáì àti tàràwì wa. Abẹ́ Ọlọ́run kó mọ́ sílé ní àkímọ́ fún wa. Gbogbo àwọn tí wọ́n mọ rìnrìn àjò padà lọ sílé wọn, abẹ́rẹ́ Ọlọ́run, ìṣọ́ rẹ̀, àánú rẹ̀, Ọlọ́run mọ́ṣá bá ń ṣe é fún wọn. Àbáríkà la ilaha illallah, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Àmín. Inshallah. Ẹ dákun kí afá. Okay, Ali, all right, let's go on this microphone. Let them go downstairs. When you get there, you pray. I mean, you no downstairs. Everything downstairs. Amen. Amen. Amen.